ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أرسل رسله ودلل على صدقهم بالمعجزات والحجج الباهرات والدلائل القاطعات، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، نوع طرق الهداية رحمة منه بعباده ولطفا، من حبة منه لإقامة الحجة وعذرا، وأشهد أن محمدا عبده ورسوله ميزه الله بخصائص على جميع الأنبياء والمرسلين، جعل له شريعة ومنهاجا أفضل من الشرائع، صلى الله عليه وعلى آله وصحبه ومن سار على نهجه إلى يوم البعث والنشور. أيها المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Akí Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba náà, ọba tó ṣe wípé nínú ìkẹ́ rẹ̀, nínú àánú rẹ̀, nínú títóbi rẹ̀ náà ló fi ṣe wá ní mùsùlùmí. Mùsùlùmí tó ṣe wípé òun náà ni Ọlọ́run Ọba àlékiọlá ó fún ní ẹ̀sìn òdodo. Ọlọ́run yìí ó fi àwọn òjíṣẹ́ rẹ̀ ránṣẹ́, ó wá fún wọn ní àwọn nǹkan tó ṣe wípé yóò máa tọ́ka sí wípé iṣẹ́ tí wọ́n gbé dání iṣẹ́ òdodo ni. Ó fún wọn láwọn ẹ̀rí tó pọ̀. A jẹ́rìí pé Ọlọ́run Ọba náà nìkan ló yẹ ká máa sìn. A sì tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àti òun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tó ṣe wípé wọ́n máa fi ìlànà wọn, ìrìn wọn, ìgbésí ayé wọn fi jọ ti ànábì náà. Ọlọ́run abẹ́ máṣá ìka èmi àti gbogbo ẹni tí ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, Ọlọ́run máṣá ìka wa mọ́ àwọn olóríire báyìí. Níkẹyìn ìgbà tí a ti dúpẹ́ fún Ọlọ́run Ọba, Tí a sì tọrọ ìkẹ́ ìgẹ̀ fún ànábì rẹ̀. A kí àwọn ẹni tó ṣe wípé nínú tí Ọlọ́run ọba fún wọn ní ọlá, ní dúkìá, yujahiduna fi sabilillah, wọ́n fi ń jagun sójú ọ̀nà Ọlọ́run ọba laylan wa nahara, lọ́sàn àti lóru. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe ìsan wọn lẹ́san rẹ̀ lápapọ̀ wọn níbikíbi tán ti ń na àti ibikíbi tán ń na sí lójú ọ̀nà Ọlọ́run ọba. Ọlọ́run ọba máa yẹ yín, Ọlọ́run má ṣe bá wa san yín lẹ́san rẹ̀. Wa bi shaklil khas, ní àdáyanrí, a kí àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe Super, a kí wọn lápapọ̀ lérí iṣẹ́ Ọlọ́run ọba tí Ọlọ́run ní kí bàbá wa kí wọ́n rí ṣe nígbésí ayé wọn. Ẹ̀rí khayru ma waratha rijalu banihi, ohun tí ó dá téèyàn ń fi ilẹ̀ lógún fọ́mọ, òun náà ni ìwà dáadáa, ìrìn dáadáa, ẹ̀sìn bó ṣe yẹ ń gbé ká sìn. Ẹ̀yin ẹ̀ jogún aburú lọ́dọ̀ àwọn bàbá yín, àwọn bàbá wa Alhaji Sefu Saka. Ẹ jogún bá ṣe máa ń náwó sójú ọ̀nà Ọlọ́run ọba lára wọn. Àbí Ọlọ́run ọba Allah, ọlọ́mọṣẹ́ ìjẹ́ yìí náà rọ máa rí fẹ̀yìn lẹ̀ fún o. Ládàáyanrí, akí àwọn bàbá wa Alhaji Yakub tí ó ṣe yí pé gbogbo ìgbà náà ni Ọlọ́run ní ká máa rí ọwọ́ wọn. Bẹ́ẹ̀ náà ni Alhaji wa Musa, akí ẹ̀yin náà. Ọlọ́run ọba àlekíọ́lá kó má ṣàì bá wa san yín lẹ́san rẹ̀. Ibi tẹ́ mú kó tẹ́ na sí ojú ọ̀nà Ọlọ́run ọba, àtẹ̀yìn àti àwọn ọmọ ìyá yín, àwọn ọmọ bàbá tó kù, Ọlọ́run má jẹ́ kí ìnáwó tán wo yín o. Ọlọ́run má jẹ́ fi òṣì parí ìgbésí ayé yín. Àwọn ọmọ yín, àwọn àrọ́mọdọ́mọ yín fi kan tiwa náà, Ọlọ́run má jẹ́ wọ́n fòṣì lògbà. Ọlá àti tóbi ọba náà. Níkẹyìn náà, àwọn kan ni wọ́n ń lora níbi táwọn kan ti ń lówó, tí wọ́n ń lo ìmọ̀ láti jẹ́ kí iṣẹ́ yìí tí ń jẹ́ iléeṣẹ́ Sunna TV tó jẹ́ pé ń polongo ẹ̀sìn ní ìlú Benin, àbí ká sọ wípé nílẹ̀ Yorùbá, Sunna TV yìí, àwọn kan ni Ọlọ́run ń gbélé lọ́wọ́ wípé ká máa tó kó máa gba títò. Ọbẹ̀ láti rí àwọn dókítà wa Fadilatu Dr. Abdulrahim Shitu Thani, hafizahullahu wa ra'ah, kí Ọlọ́run ọba àlekí ọlá kó má ṣe bá dúró tì wọ́n. Fi kan gbogbo àwọn bíi cameraman ní, àwọn technician ní, àwọn elétò ní, ẹni taari àtẹni taari, Ọlọ́run má bà lámàrí tí yín náà jẹ́ o. Gbogbo ọ̀rọ̀ tí yín náà tẹ fílẹ̀ tẹ fi ń ṣe tọ́lọ́run, Ọlọ́run ọba àlekí ọlá kó má ṣe bá yín tó. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kan ṣo rẹ̀. Bá ṣe ṣàdúrà fún wọn, aṣàdúrà fún gbogbo ẹnikẹ́ni tí ń gbọ́ wa láti ilé, tí ń wò wá, tínú ẹ̀sìn dùn pé alhamdulillah, àwùjọ tiwa náà ń da díẹ̀díẹ̀. Ọlọ́run má ṣe jẹ́ káwùjọ náà kó da fẹ́ni kọ̀ọ̀kan wa. Lónìí, ohun tí a máa bára wa sọ̀rọ̀ lélẹ́rí, òun náà ni wípé mu'jizatul Qur'an wa awjuhuha, àwọn tí ń jẹ́ mu'jiza, àwọn nǹkan ìyanu, iṣẹ́ ìyanu, nǹkan èèmà tí ń bẹ nínú al-Qur'an, àti wípé àwọn iṣẹ́ ìyanu yìí léríṣiríṣiríṣi wo, àwọn ọ̀nà wo ló gbà wá, a sọ díẹ̀ fúnra wa nínú rẹ̀. Àkọ́kọ́ náà ní pé ká mọ̀ wípé eléyìí tá fẹ́ sọ fúnra wa lónìí yìí kò dà gẹ́gẹ́ bí coup d'histoire tó jẹ́ pé wọ́n kàn sọ fún èèyàn tí wọ́n sọ pé ah kásà wọ́n sì ṣe o. Bẹ́ẹ̀ ni a fẹ́ ń gbé ká yin Ọlọ́run ọba pé ah Ọlọ́run ọba ṣe eléyìí o. Àmọ́ gbogbo eléyìí tá fẹ́ sọ fúnra wa, a fẹ́ ń pé kó jẹ́ sábà bí ìlékún ìgbàgbọ́ fẹ́mi àti yín ni.
Àkọ́kọ́ nìyẹn. Jẹ́ pé tí a bá gbọ́ gbogbo kínní yìí ń gbé àwọn tí a mọ̀ sí nǹkan ìmọ̀ tí a mọ̀ sí miracle, a gbọ́ nínú Al-Qur'an pé nǹkan báyìí ń bẹ, nǹkan báyìí ń bẹ, nǹkan báyìí ń bẹ, àmọ́ kò wá lé wa kún ní ìgbàgbọ́, kò lé wa kún ní ìsúnmọ́ Ọlọ́run Ọba. Ó dá mi lójú wípé asán ló padà já ní ó padà já sí, pàbó ní ó padà já sí. Jama, àkọ́kọ́ náà ni pé ó yẹ ń gbé ká mà wípé Ọlọ́run Ọba àlékè ọlá ó gbé ọlá fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sì pọ́n lé, ó gbé ipò tó ga fún. Kí ló fi gbé ipò yìí fún? Nínú àwọn tó fi gbé ipò yìí fún ni pé Ọlọ́run Ọba fún ní àwọn iṣẹ́ ìyanu, àwọn mujizat, àwọn iṣẹ́ ìyanu lọ́kan ọ̀jọ̀ kan. Ó fún ní àwọn àmì táwọn èèyàn bá rí àwọn àmì yẹn, ẹni tó ní làákàyè dáadáa yóò sì yanu kalẹ̀, yóò ní a eléyìí bá mi ṣe wà ikò kó lọ́dọ̀ èèyàn, ọ̀dọ̀ ta ló kó? Ọ̀dọ̀ Rabbul Alamin, ọ̀dọ̀ Ọlọ́run Ọba tó dálé ayé, tó dá kìyàmà, tó dá sámà àtilẹ̀ àti gbogbo ohun tó kó sínú. Àwọn àmì tọ́lọ̀ wá fún ànábì yìí, a rí i pé àwọn àmì kan ni tó ṣe pé ó ṣe déédéé iṣẹ́ tọ́lọ́run gbé fún, iṣẹ́ tọ́lọ́run bá gbé fún àti ipò tọ́lọ́run bá gbé sí àti ààyè tí ń bẹ láàrin àwọn ànábì Ọlọ́run pé òun nìkẹyìn. Àwọn àmì yìí tọ́lọ́run bá fún ànábì ó ṣe déédéé rẹ̀. Láfi rí i pé àwọn àmì tọ́lọ́run bá fún ànábì àbí àwọn iṣẹ́ ìyanu tọ́lọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò síṣẹ́ ìyanu tó bá. Ọ̀dà kábìrà wa léèrè wípé ma hiya al-mu'jiza, kí la mọ̀ sí ohun tí a mọ̀, kí ni ohun tá tẹ̀ ń pè ní mu'jiza, iṣẹ́ ìyanu, kí la lè pè bẹ́ẹ̀, kí ni ṣẹ̀ríà pè bẹ́ẹ̀ fún wa? Ṣé gbogbo ẹni tó wá léwè tó bu yẹ̀pẹ̀ tó sọ di bọ̀m̀bọ̀n náà láàsọ wípé òun náà ṣiṣẹ́ ìyanu? Rárá o. Lójúwòye ṣẹ̀ríà, wọ́n ní ohun tí a mọ̀ sí mu'jiza, òun ni hiya amrun hariqun lil aada. Òun náà ní nǹkan kan tó ṣe wípé ó ṣẹlẹ̀, ó sì tayọ bí nǹkan ṣe máa ń ṣẹlẹ̀ ní pípọ̀ ọgbà. Ó tayọ kí ni o? Ó tayọ bí nǹkan ṣe máa ń ṣẹlẹ̀, irú òyí sábà ṣẹlẹ̀. Makrunun bitahaddi, ṣùgbọ́n bó ṣe ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run tún fi kí ni o, ìfigagbága Ọlọ́run ọba fi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé tẹ́yìn náà bá lè ṣe, ẹ múrú ẹ̀ wá, ẹ múrú ẹ̀ wá, tẹ́ bá lè ṣe lóòótọ́. A rí i pé Ànábì wa Musa alayhi salam, ní ìgbà tí Ọlọ́run ọba sọ fún wa pé umdud yadaka fi jaybika takhruj bayda min ghayri su', kí ọwọ́ rẹ bọnú abíyá rẹ yóò jáde ní funfun báláyí tí sì ṣe taburú, kìí ṣe bíi ti dán. Gbé ọ̀pá rẹ kó jùúlẹ̀, yóò sì di ejò, hayyatun tas'a, yóò di ejò tí ó máa rìn lọ. Ní ìgbà tí Fir'aun tí ó rí báyìí, òun náà ni a tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi náà mo ní àwọn òpìdán, àwọn onídán táwọn náà gan alára wọ́n lè ṣerú báyìí. Ó sì wá pè wọ́n wá, ọyẹ yìí náà máa gbọ́pa yín kalẹ̀ kó má dejò. Àmọ́ ó dejò lóòótọ́, àmọ́ ejò wọn ò lè dàbí ti Nabiyullahi Musa alayhi salam. Ló fi dín pé ejò ànábì Musa, ọ̀pá ànábì Musa tó dejò ni, ó bẹ̀ sí ṣe kí ni o, ó bẹ̀ sí ṣe àwọn ejò kéékèèké, ó bẹ̀ sí ṣe àwọn jẹ. Eléyìí fi hàn yí pé ó dejò lóòótọ́, àmọ́ Ọlọ́run ọba àlekè ọlá ó padà gbé ọlá fún tani, fún èyí tó ṣẹlẹ̀ sí Nabiyullahi Musa. Mu'jiza òun náà ni amrun harikun lil aada makrunun bitahaddi. Òun náà ni nǹkan kan tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ kan tó jẹ́ ìṣẹ̀lẹ̀ ìyanu tó jẹ́ pé irú èyí ṣẹlẹ̀ rárá, tó jẹ́ pé níkẹyìn ìgbà tó bá tún ṣẹlẹ̀ wọ́n tún wá gbé kalẹ̀ ń gbé tí wọ́n náà bá lè ṣe irú ẹ̀ o, múru rẹ̀ wá. Àmọ́ eléyìí Salima salimun min mu'arada minal mu'arada. Ó mérí bọ́ kó nu mi pé kí ni o, ẹnìkan lè ṣe kí ni o, ẹnìkan lè sọ pé òun ó takò, àbí pé Ọlọ́run ó tún ṣe mí tí ó takò, tí ò ní ṣe kí ni o, tí ò ní jọra wọn. Jẹ́ pé kò sí pé wọ́n ń takora wọn. A rí i pé Ọlọ́run ọba ṣe ó parí rẹ̀ tányányá ni. Àmọ́rò eléyìí àìrí lọ́dọ̀ ẹnìkan ká tó pè lọ́dọ̀ àdọ́ta alágbèrè tá a fi pè ní mùjíza ọ̀dọ̀ àwọn ànábì Ọlọ́run. Jama, jẹ́ pé tabariru eléyìí lọ́dọ̀ ẹnìkan tí í ṣe ànábì Ọlọ́run, nǹkan méjì ló lè jẹ́ o. Inú pé kó jẹ́ karama àbí pé kó jẹ́ sihir. Kó jẹ́ karama, kó jẹ́ pé Ọlọ́run ọba fi pọ́n ọ̀kan náà àwọn ẹni rere rẹ̀, Ọlọ́run fi pọ́n wọn lé. Àwọn ẹni rere, inna awliya Allah la khawfun alayhim wala hum yahzanun alladhina amanu wa kanu yattaqun. Ọlọ́run ní àwọn ẹni tí ní àwọn ẹni Ọlọ́run tírú karama yìí máa ń ṣẹlẹ̀ lọ́wọ́ wọn, òun náà làwọn tó ṣe pé la khawfun alayhim wala hum yahzanun. Wọn yìí ṣe kí ni o, kò sí ìbẹ̀rù fún wọn, kò sì sí ìbànújẹ́ fún wọn lérí ohun tó ń fi ilẹ̀ ńlẹ̀ ayé ní ìgbà tán bá fẹ́ kú. Àwọn tá làwọn olúwẹ̀ ìrí Ọlọ́run ọba wa, alladhina amanu wa kanu yattaqun. Àwọn náà làwọn tó ṣe pé wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, wọ́n sì ń bẹ̀rù rẹ̀. Allahu akbar. Ìbẹ̀rù Ọlọ́run tá à ń wí òun náà ní pé gbogbo tọ́lọ́run ọba ní ká máa ṣe, wọ́n máa ṣe. Gbogbo tọ́lọ́run ọba ní ká gbé jù ú lẹ̀, wọ́n gbé jù ú lẹ̀. Jama, lọ́kùnrin wa lóbìnrin wa, jẹ́ pé tá bá rí iṣẹ́ ìyanu báyìí, nǹkan ìyanu tó ṣe kí ni o, tó bá ṣẹlẹ̀ sí ọ̀kan nínú àwọn ẹni rere tá mà láwọn ẹni Ọlọ́run, á mọ̀ pé ní kí ni karama. Àmọ́ àwárẹ̀ nìkan ọtí ní fi ń ṣàlùwàlá, ààrẹ nìkan ìrun ní fi ń ráre, olóhùn gba rìtírẹ́tì lẹ́nu òrun, ó wá ní nǹkan ìyanu kan ṣẹlẹ̀ lọ́wọ́ tòun nígbà tóun ń lọ, epo tánu mọ́tò, òun wá tọ̀ sínú mọ́tò tòun, òun wá ṣe kí ni o, òun wá tọ̀ sínú rẹ̀, mọ́tò náà sì ṣiṣẹ́, òun sì délé. Á sọ fún rẹ̀ níbẹ̀ pé ohun tó ṣe yẹ o, amila sihir, ó ṣe kí ni o, ó pidán. Jama, ohun táwa ń bá ọ̀rọ̀ tá à ń bára wa sọ lónìí kì í ṣe bí idán, kì í ṣe bí karama, àmọ́ ohun tí à ń bára wa sọ ní kí ni o, ọ̀rọ̀ nípa al-mu'jiza tí ń jẹ́ ti anabi Muhammad sallallahu alayhi wa sallam tí a mọ̀ sí al-Qur'an. Jama, tabawo túmọ̀ tí a fún mu'jiza nísìn, a rí i pé Qur'an tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó kún fún nǹkan ìmà, iṣẹ́ ìyanu, ó kún fún rẹpẹtẹ tó jẹ́ pé ọ̀kan òjọ̀kan náà ni. Ọ̀dà ká mú alukur'ani gangan fúnra ara rẹ̀ lódìdí náà. Ọlọ́wọ́ bàbá àlekíọ́lá ó sọ fún wa pé la'in ijtama'atil insu wal jinn, tí èèyàn àti àlìjànú tí wọ́n bá papọ̀ wípé àwọn fẹ́ múrú alukur'ani wá, àwọn fẹ́ ṣerú alukur'ani, àwọn fẹ́ yú alukur'ani tuntun kan jáde, la ya'tuna bimithlihi, wọn ò lágbára láti múrú rẹ̀ wá, láti ṣerú rẹ̀, walau kana ba'duhum li ba'din dhahira, kódà kí wọ́n máa rara wọn lọ́wọ́, káwọn àlìjànú kan tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ àwọn èèyàn, káwọn èèyàn gan alára kan tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ àlìjànú, wọn ò lè rí rẹ̀ wá mú wá. Allahu akbar. Jẹ́ ń pé eléyìí ẹ̀rí pé Qur'an kò sí irú rẹ̀. La ya'tihi al-batilu min bayni yadayhi wala min khalfihi. Aburú ò ní kan Qur'an, kò ti kàn án lánàá, kò ní kàn án lónìí, bẹ́ẹ̀ náà ni kò sì ní kàn án lọ́la. Gbogbo eléyìí ń tọ́ka sí pé Qur'an bí nafsi al-Qur'an fúnra ara rẹ̀ gangan o, kí ló jẹ́? Mu'jiza, iṣẹ́ ìyanu ni o. Jama, a rí i pé Ọlọ́run bàbá lè kí ọlá ó gbé iṣẹ́ síwájú àwọn èèyàn, ó gbé iṣẹ́ síwájú àwọn àlìjànú wípé ẹ gbìyànjú ẹ múrò alukur'ani wá, wọn ò lágbára láti mú wá. Ọlọ́run wa ní tọ́, tí ẹ bá lágbára láti múrò alukur'ani wá, Ẹ mú àyà 10 wá tí ó jọ ti alukur'an. Tẹ́ ẹ bá lágbára alukur'an lódidi tó jẹ́ iṣẹ́ ìyanu ńlá, ọ̀dà nínú alukur'an náà àyà 10 lásán iṣẹ́ ìyanu lòun náà. Ẹ múrú ẹ̀ wá tí ó jọ bíi alukur'an gangan báyìí tí ò ní sí ìyàtọ̀ ńbẹ̀. Wọ́n sáré sọ́tún, wọ́n pera wọn, wọ́n rárá wọn lọ́wọ́, wọ́n pe àwọn àlìjánu, wọ́n gbé kó ra wọn lọ́wọ́, ṣùgbọ́n pàbó ló padà já sí jama. Wọ́n tún kó ń bẹ̀. Ọlọ́run tún sọ fún wa pé tẹ́ ẹ̀ bá rí àkọ́kọ́ ṣe, ẹ mú odidi alukur'ani wá, ẹ lágbára. Ọ̀dà ẹ mú àyà 10 nínú alukur'ani wá, ẹ tún lágbára. Ọ̀dà àyà kan péré nínú alukur'ani ẹ mú wá, ẹ mú wá. Ẹ rí i pé eléyìí náà dá wọn lágara. Jẹ́ pé almujiza alkubra, ohun tí ń jẹ́ mujiza ńlá, iṣẹ́ ìyanu, iṣẹ́ ìdánilágara, iṣẹ́ èmi ti ṣe tèmi, ìwọ náà wá ṣerú rẹ̀, tọ́lọ́wọ́n bá àlekè ọlá tó gbé fánàbíà Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó tóbi jù nínú rẹ̀ òun náà ni alukur'an. Òun náà láfi rí pé àwọn alárúbáwá níjọ́ kínní àná, bí wọ́n ṣe mọ̀rọ̀ sọ tó, tí wọ́n jiná lẹ́nu tó, tí wọ́n dá láhán tó, ní ìgbà tí Ọlọ́run bá fi ànábìá Muhammad sallallahu alayhi wa sallam tó fi ránṣẹ́, wọ́n ní a Muhammad ní a òpìdán ni. Tọ́ Ọlọ́run wá ní ṣópìdán ni àti gbọ́n pòpìdán ni. Ọ̀dà ẹ̀yin náà ẹ mú ọ̀rọ̀ irú ọ̀rọ̀ tó sọ tó fi dòpìdán ni, ẹ̀yin náà gan lára ẹ múrú rẹ̀ wá, nítorí pé àmọ́ pé wọn òpìdán wà ní tiyín náà, wọn ò lè ṣe é. Ẹ̀rí gbogbo eléyìí ń tọ́ka sí pé alukur'an ohun tí a mọ̀ ní kí ni o, mùjíza ni. Ọlọ́ọ̀bá àlekíọ́lá ó sọ fún wa ní alukur'an ìgbé kọlu lawla unzila alayhi ayatun min rabbih kul innamal ayatu inda Allah wa innama ana nadhirun mubin. Ọlọ́run ní wọ́n sọ fún Muhammad wípé lawla unzila alayhi ayatun min rabbih, kí ló dé tó yẹn gbé àwọn ayé ò sọ̀kalẹ̀ fún, àwọn ayé ò bá sì kò bá tẹ̀ ti sọ̀kalẹ̀ fún látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ìrẹ́ Muhammad máa fún wọn lésì pé innamal ayat, sọ fún wọn pé àwọn àmì, àwọn iṣẹ́ ìyanu, àwọn nǹkan mèremère àtọ̀dọ̀ ta ni ó mọ̀ kó? Àtọ̀dọ̀ Allah. Èmi o, mi ò jẹ́ nǹkan kan illa nadhirun mubin, olùkìlọ̀ tó fojú hàn ní mí. Àmọ́ wá bí wọ́n ní béèrè kan, awalam yakfihim anna anzalna alayka alkitaba yutla alayhim, ṣé kò tó ni wípé Ọlọ́run ọba tẹ̀ sọ alukur'ani kalẹ̀ fún wa, tó jẹ́ wípé kur'ani yẹn wọ́n ń kà á fún wọn lójoojúmọ́. Alukur'an nínú àmì tàrí pé kur'ani fi jẹ́ àmì ńlá, nǹkan ìyanu ńlá, òun náà ní kò sí ijọ́ kan tá à ní rí àwọn mùsùlùmí kan máa ka alukur'an. Jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ pé tí ó máa fi hàn pé kur'an àti ohun tó kó sínú àti àwọn nǹkan ìmọ̀ tí ń bẹ nínú rẹ̀ tá a padà mẹ́nu bà láìpẹ́ yìí, nǹkan ńlá ni. Nínú àwọn tó tọ́ka sí ni pé anna al-Qur'an, anna mu'jizata al-Qur'an tutla wa tukra, àwọn èèyàn máa kà á, wọ́n máa kà á fúnra wọn, wọ́n máa kà á fúnra wọn, wọ́n máa ha. Man yatba'uha akthar min al-mu'jizat al-hissiyya, kódà àwọn èèyàn máa kà á ju gbogbo ohun tó ṣe kí ni o tó ṣíwájú rẹ̀ nínú àwọn mùjíza lọ. A rí gbogbo àwọn mùjíza àwọn ànábì tó kù tó bá ti ṣẹlẹ̀ fásitì díẹ̀ yóò sì parí, àsìtúnú gbòòrò ẹ̀ mọ́. Àmọ́ mùjíza ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí a mọ̀ sí alukur'ani yìí ń bẹ àmàkà kò sì ní tán. Nínú orú rẹ̀ náà ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi sọ fún wa pé ma minal anbiya'i nabiyyun, wípé nínú àwọn ànábì Ọlọ́run tọ́lọ́wọ́ bá fi ránṣẹ́ kò sí ìyàn kan nínú wọn, illa utiya ma mithluhu amana alayhi albashar, àyàfi ń gbé kọ́lọ́wọ́ bá fún ní nǹkan kan tó ṣe pé Àwọn yẹn ó tara rẹ̀ fi gbà fọlọ́wọ́ ọba. Wa innama kana alladhi utitum wahyan awhahu Allahu ilayya. Ń tọ́lọ́wọ́ bá fún èmi tí ń jẹ́ nǹkan ìmọ̀, nǹkan ìyanu, iṣẹ́ ìdánilágara tọ́lọ́wọ́ bá fún mi tó ní ẹ̀yin náà múrù rẹ̀ wá, òun náà ní alukur'an tó jẹ́ ìmísí látọ̀dọ̀ Ọlọ́run ọba gbọ́wọ́ ta ni gbọ́wọ́ Jibril alayhi salam. Anabi Muhammad ni fa arju an akuna aktharahum tabi'an yawm al-qiyama. Mo wá ra kà látọ̀dọ̀ Ọlọ́run kó jẹ́ pé èmi náà lẹni táwọn yóò tẹ̀lé jù tó bá di yawm al-qiyama. Afáwa tí a mọ̀ sí Ibn al-Hajar al-Asqalani, wọ́n ní ìtumọ̀ eléyìí òun náà ni mùjíza mi yìí, òun lọ́lọ́wọ́ ọba ọba lẹ́kẹ́ ọlá fi dá yín lágara, ó ní kẹ́ múrú rẹ̀ wá, ṣùgbọ́n Ọlọ́wọ́ ẹ̀ ríru rẹ̀ láti mú wá. Àti pé ìtumọ̀ rẹ̀ òun náà ni pé mùjíza àwọn ànábì Ọlọ́run tó kù, àwọn iṣẹ́ ìdánilágara wọn ó ti tán ní ìgbà tí àsìkò wọn ti tán. Jẹ́ pé ìgbà tánábì kan bá ti kú lẹ́ẹ̀kan náà, iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ìyanu rẹ̀ ó ti lọ lẹ́ẹ̀kan náà. Kí ni ó máa wá kù? Yóò máa kú kí ni o? Yóò máa kú ìtàn la máa gbọ́. Àmọ́ ohun tí ń jẹ́ mùjíza ànábì yìí, ànábì Muhammad ní nǹkan kan ní tó yẹ pé yóò máa ṣẹ́kù níkẹyìn ìgbà tóun bá lọ. Gbogbo eléyìí ń tọ́ka sí fún wa pé alukur'an mùjíza ni, iṣẹ́ ìyanu ni tó kó iṣẹ́ ìyanu sí inú. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe jẹ́ kí a lékún ní ìgbàgbọ́ lérí ohun tí ń jẹ́ kí ni o, àwọn àmì Ọlọ́run tí ń bẹnu alukur'an. Láìpẹ́ tá bá ti ń padà wá, a máa ṣàlàyé díẹ̀ fúnra wa nínú àwọn àmì tí ń jẹ́ àwọn àmì ńláńlá tí ń bẹnu alukur'an tí ó fi hàn pé kur'an yìí ṣe mùjíza ni, iṣẹ́ ìyanu ni tọ́lọ̀ ọba gbé fánàbíà Muhammad sallallahu alayhi wa sallam. Subhanallah, subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀, òun náà ni wípé alukur'ani yìí nínú àwọn tí ó fi yàtọ̀ sí àwọn iṣẹ́ ìyanu tó kọjá, òun náà ni pé anna alukur'ana mu'jizatun baqiyatun mustamirratun ila yawmil qiyama. Òun náà ni pé kur'ani yìí iṣẹ́ ìyanu kan ni tí ó máa ṣẹ́kù, tí ó máa bẹ gbére díjọ́ gbẹdẹ̀l kìyàmà. Eléyìí ń jẹ́rìí sí ọ̀rọ̀ tí Ọlọ́hun ọba àlekí ọlá tó sọ fún alukur'an, ó ní inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Ọlọ́run ní dájúdájú àwa náà la sọ ìrántí kalẹ̀ fún yín, a sọ ìrántí kalẹ̀, ìrántí náà ní alukur'an. Ọlọ́run wa ní àwa náà gangan la ṣetán láti ṣọ́, a fẹ́ gbé ṣíṣọ́ rẹ̀ sẹ́nìkan lọ́wọ́. Jẹ́ pé àáfàá kankan ló fẹ́ ṣọ́ alukur'an o. Bàbá wa imam, ẹ̀yin kọ́ lẹ fẹ́ ṣọ́ alukur'an. Bàbá wa dadani, ẹ̀yin kọ́ lẹ fẹ́ ṣọ́ alukur'an. Talẹ́ni náà tó fẹ́ ṣọ́ alukur'an? Òun náà ní Ọlọ́run ọba wa. Tábà gbogbo tíra tó kù gẹ́gẹ́ bí Zabura ti Nabiyullahi Daud, tábà wo Injil ti Nabiyullahi Isa, tí a bá wo Tawra ti Nabiyullahi Musa alayhi salam, á ní pé gbogbo àwọn tíra yìí, gbogbo rẹ̀ náà ni ọwọ́ ọ̀bàjẹ́ ti bà, ṣùgbọ́n Ọlọ́run ọba sọ fún wa pé ọwọ́ ọ̀bàjẹ́ ò ní ba alukur'ani láyé. Jama, ẹ wá wo alukur'ani, ẹ rí i pé nínú tí Ọlọ́run ọba ṣe ní ìdẹ̀ra fáwọn mùsùlùmí, òun náà ni pé Ọlọ́run ọba yín àwọn èèyàn tó jẹ́ pé àwọn eléyìí o, wọ́n ha alukur'ani bó ṣe pọ̀ tó ní, wọ́n kó gbogbo àwọn sì kó sérí. Ní ìjọ tí wọ̀ kan wọ́n ń ṣe alukur'ani kàlẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n máa sọ fún pé rárá o, bẹ́ẹ̀ kọ́ ni Ọlọ́run ọba sọ. Bàbá sì ti ń sọ lẹ́ẹ̀kan náà, ẹlòmíì ò tún máa sọ pé bẹ́ẹ̀ kọ́ o, ẹlòmíì ò tún máa sọ pé bẹ́ẹ̀ kọ́ o, ẹlòmíì ò tún máa sọ pé bẹ́ẹ̀ kọ́ o. Nínú àánú tí Ọlọ́run ọba ṣe fún alukur'an, òun náà ní pé bí alukur'an ṣe wà ní, tí a bá lọ Ká lọ eré internet, ká lọ wò ó pé tíra wo làwọn èèyàn fi ń kà jù lágbàáyé, ìwé wo làwọn èèyàn fi ń kà jù ní gbogbo òwe táwọn èèyàn ń kọ, ìwé wo làwọn èèyàn fi ń kà jù? Alukur'ani ni. Àwọn ẹni tó ń gbé Bíbélì sábẹ́ abíyá káàkiri, táláwọn ń polówó kinní kan ti fẹ́ dé, ẹbí wọn wípé tẹ̀gbé Bíbélì ẹ̀ wá, èyí tó há sí ìwé ojú ewé 10 tó há sérí nínú rẹ̀, dákun bá wa kà á, kò tó bẹ́ẹ̀. Subhanallah. Ṣùgbọ́n alukur'ani yìí, kódà àwọn ọmọ kéékèèké tí wọ́n lọ́dún 10, ọlọ́ọ̀bá àlekè ọlá, kódà tí wọ́n gbọ́ lárúbáwá, ọlọ́ọ̀bá àlekè ọlá ti ní kí alukur'ani kó máa ṣe kí ni o, kó máa bẹ́nu ọpọlọ wọn. Allahu akbar. Nínú ìkẹni tọ́lọ́wọ́ bá ṣe fún àlùmọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, a rí i pé alukur'ani òun náà ni ohun tí ọlọ́wọ́ ọba àlekè ọlá tó ṣe kí ni o, tó dúó ṣinṣin wípé èmi gangan ni mo ṣe tán láti ṣe kí ni o, láti máa ṣọ́, nítorí pé kí ni o, nítorí pé ìwà kí aburú kan kó kan alukur'an. Jama, ẹ jẹ́ ká wọnú alukur'an fúnra ara rẹ̀. Tí a bá wọnú alukur'an fúnra ara rẹ̀, ó wà ká mọ́ àpèjúwe mélòó kan wà nínú àwọn àpèjúwe tí Ọlọ́run ọba àlékí ọlá tí ó mú wá nípa kíni o, nípa pé alukur'an iṣẹ́ mu'jizatun khalida, àwọn iṣẹ́ ìyanu ń bẹ nínú rẹ̀. Òun gangan iṣẹ́ ìyanu ni, tó sì jẹ́ pé iṣẹ́ ìyanu yìí kò ní kó ní iṣẹ́ ìyanu títí fi jẹ́ gbọdọ̀ kìyàmà. A rí i pé nínú alukur'an Ọlọ́run ọba sọ fún ẹ pé wa nunazzilu min alukur'an ma huwa shifa'un wa rahmatun lil mu'minin wa la yazidu adh-dhalimina illa khasara. Ọlọ́run ní alukur'ani nínú rẹ̀ àti sọ̀kalẹ̀, kí la sọ̀kalẹ̀ sínú rẹ̀? Shifa. Àfọwọ́ Ibn Qayyim al-Jawziyya rahmatulahi alayhim ó sọ fún wa pé Kùránì yìí òun náà ní ìwòsàn fún al-amrad al-hissiyya wal-ma'nawiyya. Ìwòsàn ni ó máa jẹ́ fún àwọn àìsàn taari àtàwọn àìsàn taari fẹ́ni tó bá gbàgbọ́. Ẹ̀rí pé ẹlòmíì ní ìgbà tí wọ́n bá sọ fún pé ka Suratul Fatiha sínú omi, inú tí ń rún yẹn kò sì láníyàn dáadáa kó gbé mu, ó sì fẹ́ inú náà kù. Níbi tẹ́ni àkọ́kọ́ gbé ṣe tó bá bẹ́ẹ̀, ẹnì kejì bá ṣe kò ní bá bẹ́ẹ̀. Nítorí kíni? Nítorí pé wọn ò ní gbàgbọ́ kan náà ni o. Nínú rẹ̀, nínú àwọn nǹkan ìmọ̀ tí ń bẹ ní Al-Qur'an, òun náà ni wípé Ọlọ́run ọba àlekè ọlá ó sọ̀rọ̀ fún wa nípa kíni o, nípa oyin. Ọlọ́run ọba ní thumma kuli min kulli thamarat fasluki subula rabbiki dhulula yakhruju min butuniha sharabun mukhtalifun alwanuhu fihi shifa'un linnas inna fi dhalika la ayatan liqawmin yatafakkarun. Ọlọ́run ní ìròyìn jẹ́ nínú ọ̀kọ̀ọ̀kan nínú gbogbo ohun tí ń jẹ́ àwọn èso. Ẹ rí i pé tí oyin tí ń fò tó bá jáde láàárọ̀, ó lè lọ kókó ní irukú tọ́nu yìí, kó lọ paraku, kó sáà tí mọ́wọ́ káàkiri. Ó bá jẹ èso yìí, yóò jẹ eléyìí, yóò jẹ eléyìí, yóò jẹ eléyìí. Ó bá jẹ mángò, yóò jẹ ọsàn. Tó bá jẹ ọsàn díẹ̀, yóò rí tọ̀hún náà, yóò mu díẹ̀. Yóò bá mu tọ̀hún náà, yóò mu díẹ̀, yóò wá ṣa gbogbo ẹ̀jẹ̀ bẹ́ẹ̀. Allahu Akbar. Níkẹyìn ìgbà tó bá ṣa gbogbo ẹ̀jẹ̀, yóò wá mú ọ̀nà, yóò padà wálé. Ọlọ́run ní yakhruju min butuniha sharabun mukhtalifun alwanu. Ọlọ́run ní ohun tí ó mọ wá jáde níkẹyìn ìgbà tó jẹ́ ẹ̀nì, tọ́mọ èdè ènìyàn bá jẹ oúnjẹ, ìgbẹ́ ni ó fi yà. Àmọ́ tí oyin bá ṣe kí ni o, tóun bá jẹ gbogbo ohun tó à ń sọ yìí, ibi tí èèyàn gbé ń yàgbẹ́, òun ó máa ṣe kí ni o, yóò máa yọ ohun tí a mọ̀ sí kí ni o, sharabun mukhtalifun alwanuhu, nǹkan mímu tó jẹ́ ń pé àwọ̀ rẹ̀ yàtọ̀ síra wọn, òun ni yóò máa yọ jáde. Jẹ́ pé níbi tí èèyàn gbé ń yàgbẹ́, táwọn ẹranko yòókù gbé ń yàgbẹ́, Ọlọ́run bá ní èrè oyin, nǹkan mímu ni wọ́n tún máa ń yà, kó tún máa ṣe kí ni o, ló tún máa yà jáde, tá a tún máa pè ní oyin. Subhanallah. Ọlọ́run ní nínú tí ó máa jáde yìí tó jẹ́ pé Eríṣiríṣi àwọ̀ ni ó máa gbé jáde, kùlọ̀ eríṣiríṣi ni ó máa gbé jáde. Fihi shifa'un linnas, Ọlọ́run ọba ní ìwòsàn bẹ́ẹ̀ fáwọn èèyàn. Ṣé gbogbo wa náà la gbà ń pé ìwòsàn ńlá lóyin jẹ́? A rí i pé nínú àwọn ìwádìí tó pọ̀, àwọn onímọ̀ ìjìnlẹ̀ padà fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé oyin tẹríìnì shifa'un minal amrad kathira, ìwòsàn ló jẹ́ fún pípọ̀ ohun tí a mọ̀ sí kíni o, àìsàn. Nítorí pé tí a bá lọ inú àwọn laboratoire, àwọn ibi tá ti ń ṣe àyẹ̀wò pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé tó ti lọ síwájú gan, kò bá jẹ́ ní Amẹ́ríkà ni, kò bá jẹ́ ní Europe ni, kò bá jẹ́ níbìkan ni, a rí i pé àwọn èèyàn wọ́n ti ṣe ìwádìí tó pọ̀ nípa oyin. Wọ́n mú àwọn kòkòrò tó ṣe pé òun ni wọ́n ń kó àìsàn sí wa lára, gẹ́gẹ́ bí pé ká pè ní ti typhoid ẹ̀rí, àbí àwọn àìsàn míì náà tó jẹ́ pé wọ́n jẹ́ àìsàn burúkú tó ṣe pé máa ń wà lára wa ni. Wọ́n mú kíni? Wọ́n mú oyin, wọ́n mú àwọn kòkòrò yìí, wọ́n kó sínú àwọn irinṣẹ́ wọn. Nígbà tá kó sínú àwọn irinṣẹ́ wọn, wọ́n wá mú oyin, wọ́n dà á sérí rẹ̀, wọ́n wá bẹ̀ sí wò. Wọ́n á rí pé àwọn àìsàn yìí, Ọyọ kọ̀ọ̀kan nínú rẹ̀ ó bẹ̀ sí parun. Àwọn kòkòrò yìí tó jẹ́ kòkòrò tó ṣe pé ìmọ̀ ṣe kí ni o, ìmọ̀ ń kó àìsàn bá wa nínú àgọ́ ara wa yìí, àwọn kòkòrò yìí ní ìgbà tí oyin kàn wọ́n, wọ́n bẹ̀ sí ṣe kí ni, wọ́n bẹ̀ sí parun. Kódà àwọn afáà sọ fún wa pé àwọn kòkòrò míì bẹ́ẹ̀ tó ṣe pé láàrin wákàtí 5 báyìí wọ́n ti lọ, tí wọ́n ti bá wọn ti kú. Nínú àwọn míì ń bẹ tó ṣe pé wákàtí 10 ni wọ́n lò, àwọn míì ń bẹ wákàtí 12 ni wọ́n lò. Àmọ́ wọ́n ní èyí tó pọ̀ jù nínú àsìkò tó jẹ́ pé gbogbo àwọn tí a mọ̀ sí kíni o, àwọn kòkòrò tí ń bẹ lára wa yìí tó gbó lè kó nira bá wa lágọ̀ọ́ ara yìí, tí wọ́n ṣe nínú oyin tí gbogbo wọn fi dákẹ́ tán yányán, òun náà ní ọjọ́ kan 24. Subhanallah. Ẹ wá wò láti jọ́ náà lọ́hùn tọ́lọ́ ọba àlekè ọlá tó ti ṣe kíni o, tó ti sọ̀rọ̀ kalẹ̀ fún wa. Òní ìlà tó wá ní pé àṣẹ ohun tọ́lọ́run ọba sọ láti jọ́ náà, àṣẹ òdodo ni. Subhanallah, Allah akbar. Eléyìí ń tọ́ka fẹ́mi àti wípé alukur'an àti ohun tí ń bẹ nínú rẹ̀ mu'jizatun khalida, iṣẹ́ ìyanu ni o. Ṣé gbogbo wa náà la mọ̀ pé anabi Muhammad sallallahu alayhi wa sallam, àwọn náà gbogbo wa náà la mọ̀ wípé anabi yìí kò máa kọ, kò máa kà, tá a fi wá sọ pé ó wọnú ọpọlọ rẹ̀ ó gbé kalẹ̀ ní. Àmọ́ ohun tó ti sọ láti jọ́ náà lọ́hùn, láti nǹkan bíi 100 láti nǹkan bíi 114 siècle, 114 ọdún, anabi Muhammad ti sọ̀rọ̀ yìí kalẹ̀. Ṣùgbọ́n káwọn náà wo lónìí nísìn, á rí i pé kí ni o, wọ́n ń padà ṣèwádìí, wọ́n ń padà bá bẹ́ẹ̀. Á rí i pé anabi Muhammad sallallahu alayhi wa sallam, Allah bá sọ fún wa nínú al-Qur'an wípé ọmọ èdè ènìyàn yóò kó ní ipò báyìí, yóò dépò báyìí, ó bá kó nípò báyìí, yóò dépò báyìí, ó bá kó nípò báyìí, ipò báyìí ní òde, ó bá kó nípò báyìí, ipò báyìí ní òde. Ẹ rí i pé gbogbo eléyìí òun náà ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ fún wa. Àmọ́ ìgbà wo làwọn èèyàn tó wá ń rí wípé a aṣọ́dodo ní kinní yìí, wọ́n ẹ̀ṣẹ̀ wá ń rí ọjọ́ ò tí ì pẹ́ o. Ẹ jẹ́ àpìtàn ọ̀kan nínú àwọn aráàlú tá mọ̀ sí Grand Bretagne, Albritania. Arákùnrin yìí, wọ́n ní ọ̀rẹ́ rẹ̀ kan ó fún ní tírà kan, ọ̀rẹ́ rẹ̀ kan fún ní tírà kan wípé ka tírà yìí nípa Islam, tó bá ka tírà yìí wàá fẹ́ràn Islam tó pọ̀, ó sì padà di mùsùlùmí lágbára tí Ọlọ́run. Nígbà tá arákùnrin yìí tí ó gba tírà yìí tó délé, nǹkan àkọ́kọ́ tó kà ń bẹ̀, ó ní kí ni o, iqtarabati sa'atu wa inshaqqal qamar. Wọ́n ní nǹkan àkọ́kọ́ tó kà ń bẹ̀ ni pé àsìkò ti súnmọ́ o, ìparí ayé ti súnmọ́ o, bẹ́ẹ̀ náà ni inshaqqal qamar, ohun tí ń jẹ́ Òṣùpá ó ti pín sí méjì. Arákùnrin yìí, ní ìgbà tó gbọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, ó kàn gbéwé ní lẹ́ẹ̀kan náà tí ń jẹ́ tíra ni, ó kàn jónú lẹ́ẹ̀kan náà ni. Ẹgbẹ́ ọ̀rọ̀ rẹ̀ dandan wọlé lẹ́yìn. Báwo ni òṣùpá ṣe lè ṣe kí ni ó ṣe lè pín sí méjì? Ọjọ́ wa ń lọ, ọjọ́ ń lọ, oṣù ń gerí oṣù. Arákùnrin yìí níjọ́ kan ó wá wà wájú tẹlifíṣíọ̀n gẹ́gẹ́ bí èmi àti yín náà ṣe wá wájú tẹlifíṣíọ̀n yìí. Ó wá ń wò àwọn kan tó ṣe pé wọ́n ń bẹ níwájú àwọn mẹ́ta nínú àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n ń bẹ níwájú ọ̀kan nínú àwọn oníròyìn, tí nígbà tó ń sọ̀rọ̀, ọ̀kan nínú àwọn onímọ̀ ìjìnlẹ̀ yìí ó ní òṣùpá tẹ̀ríìnì ó ti pín sí méjì fi yawmin minal ayyam, níjọ́ kan nínú àwọn ọjọ́ ilé ayé táwa àmà, òṣùpá ti pín sí méjì. Àmọ́ àmà báwo ló ṣe rí, kí ló fà á tó fi pín, àmọ́ o. Àmọ́ nínú ìwádìí ta wá ńgbà tá ṣe ìwádìí títí, a padà rí pé òṣùpá ti pín sí méjì rí. Wọ́n ní bẹ́ẹ̀ ni òṣùpá pín sí méjì, ṣùgbọ́n níkẹyìn ìgbà tó pín sí méjì, Ọlọ́run ọba padà pàápọ̀, ó padà papọ̀, ó padà di ẹyọ kan. Oníwèé ìròyìn wá bí wọ́n pé báwo lẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, báwo lẹ̀yin wá ṣe gbà fi mọ̀ o? Ó ní wọ́n ní wá ní wajadna hizaman minas suhur almutahawwila yaqta'u alqamara min sathihi ila jawfihi. Nǹkan tá kàn rí ni pé nǹkan bíi sẹ̀ǹtì kan ó ṣe kí ni o, ó wà láàárín kan ní ara kí ni o, lára òṣùpá, kó ní kí ni o, kó níbi ara rẹ̀ fi wọnú ẹ̀ lọ. Àwa rí i pé irú bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀, àyàfi ń pé kó jẹ́ kí ni o, àyàfi ń pé kó jẹ́ pé kí ni o, òṣùpá ti pín, wọ́n papọ̀ ni. Lẹ́ẹ̀kan náà, arákùnrin tó ju ìwé nù látijọ́ yìí, ó sì dìde kó níbi tó wà lẹ́ẹ̀kan náà, ó sì fò sókè, ó sì bẹ̀ sí kígbe, ó sì bẹ̀ sí sọ ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Mu'jizatun, ó ní mu'jiza ńlá lélẹ́yìí o tó ti ṣẹlẹ̀ sí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó tó ọdún mélòó? Ó tó 114 ọdún. Káwa náà wá gbọ́ ní ìgbà tí afáwa àgbà Abdullah ibn Mas'ud radiyallahu anhu tí ń ròyìn yìí fún wa nípa bí òṣùpá ṣe pín. Ó ní òṣùpá pín, yaqul inshaqqa al-qamar ala ahdi rasulillahi sallallahu alaihi wasallam, wípé òṣùpá pín ní ìgbà yí ànábì Muhammad sallallahu alaihi wasallam, firqatun fawqa al-jabal, pípín kan, ìpín kan, firqatan ala al-jabal, ìpín kan ó wà lérí kíni o, ó wà lérí àpáta. Bẹ́ẹ̀ náà ni firqatun duna, firqatan duna, bẹ́ẹ̀ náà ni pípín kan ó ń bẹ ní ibì kan tí ì ṣe rí àpáta. Faqala Rasulullah sallallahu alaihi wasallam, anabi Muhammad sallallahu alaihi wasallam ó wá sọ fún wa pé ishhadu, ẹ̀yin náà ẹ jẹ́rìí o, ẹ wò dáadáa, ẹ wò kẹsì jẹ́rìí. Yaqulu Anas ibn Malik ó sọ wípé sa'ahlu Makka an yuriyahum ayatan fa arahum inshiqaq al-qamar. Anas ní àwọn aráàlú Makka ni wọ́n bèèrè lọ́dọ̀ Ànábì pé fi ọ̀kan náà àmì Ọlọ́run fi hàn wá. Gbà tí wọ́n sọ bẹ́ẹ̀, Ọlọ́run wá ní kíkí ni o, kí òṣùpá kó pín sí méjì, kí wọ́n sì rí pẹ̀lú ojú wọn báyìí. Ẹ wò láti ìgbà tí kinní ẹ̀ ti ṣẹlẹ̀, ẹni tán bá sọ fún ó lè má gbà á gbọ́ ipe òṣùpá ṣe kí ni ó pín sí méjì. Ṣùgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ nínú àwọn tó jẹ́ pé wọ́n máa rìn nínú òṣùpá lọ, ní ìgbà tí wọ́n rìn lọ tí wọ́n ń gbọ́ ohun tí ò sọnù sí wọn káàkiri, àwọn náà padà lọ rí pé àṣẹ ohun tí Kùránì sọ pé iqtarabati sa'atu wa inshaqqal qamar, òdodo ọ̀rọ̀ ni. Jama, ká tún mú nǹkan mi. A rí i pé Ọlọ́run ọba àlekí ọlá ó sọ fún wa pé Kùránì yìí la ya'tihi al-batilu min bayni yadayhi wala min khalfihi, wípé Kùránì yìí aburú kan nìkan láti gba láéláé Fi dájọ́ tòní, kò ní kan níwájú, kò ní kan lẹ́yìn, kò ní sí ibì kan táburú kan gbà wọnú alukur'an. Ǹjẹ́ ń pé ìwọ kan bá tẹ̀ ń pété pèrò tó ló fẹ́ yí alukur'an po, ó fẹ́ yí gbólóhùn kan po nínú rẹ̀, asán ni ó padà já sí fún ẹ o. Ta ló sọ bẹ́ẹ̀? Anabi Muhammad sallallahu alayhi wa sallam lọ́lọ́run sọ bẹ́ẹ̀ fún. A rí pé láti gbà náà, ọdún 14, ọdún mẹ́wàá mẹ́wàá ọ̀nà 14 ló ti kọjá, tí bí 40 tó ti lé lérí rẹ̀, àti rí pé alukur'ani yìí o. Ní ìgbà táwọn kan bá ń gbìyànjú ẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹ ti rí pé àwọn èèyàn kan wọ́n ti ṣe kíni o, wọ́n ti jágbá wọn ti pẹ́ wípé kur'ani báyìí táwọn alágbájá báyìí ń kọ́ ni, àṣìṣe báyìí wà nínú ẹ̀, má bá wọn kà á. Nítorí kíni? Nítorí pé Ọlọ́run bá ti ṣàdéhùn rẹ̀ ni. Eléyìí ń fi hàn yí pé iṣẹ́ ìdánilágara òun náà ní kíni jẹ́, òun náà ní alukur'ani yìí, òun náà ni ó jẹ́. Jama, àwọn ojúpọ̀nà kan wá ń bẹ tó ṣe pé àwọn kíní iṣẹ́ ìdánilágara yìí ó pín sí, àkà díẹ̀ fúnra wa nínú rẹ̀ sábà àsìkò tí a ní. Àwọn àfáà kà fún wa, àfáà wa Ibn al-Hajar rahmatullahi alayhi, wọ́n ka bí ọ̀nà 10 fún wa, ṣùgbọ́n ìtọ́lọ́n bá ní káríkà nínú rẹ̀, òun náà láríkà fúnra wa. Wọ́n ní àkọ́kọ́, òun náà ni min haythu al-fasaha wal-balagha. Wọ́n ní ojúpọ̀nà àkọ́kọ́ tí àwọn iṣẹ́ ìyanu tí ń bẹ ní al-Qur'an, iṣẹ́ ìdánilágara tí ń bẹ ní al-Qur'an tó pín sí, òun náà ni ohun tí a mọ̀ sí kíni o, ọ̀nà pé mímà sọ, ká sọ̀rọ̀ kó kúnná, ká sọ̀rọ̀ kó jiná, kéèyàn gbọ́rọ̀ kó sì sọ dànsá kìfẹ́ni tó sọ̀rọ̀. Inú Qur'an láti bárù rẹ̀ o. Àwọn ọ̀rọ̀ tọ́lọ̀ mọ́ ń sọ, àwọn àfáà ní kéèyàn kan bá fẹ́, ẹni tó bá gbọ́ Lárúbáwá dáadáa, kó wá yọ gbólóhùn kan kó nínú kíni o, kó ní alukur'an, kó wá gbé gbólóhùn tí ẹ̀mí tóun rí pó da kó gbé síbẹ̀, kó ń gbé ṣe yóò bá mu, kò lè bá mu láyé. Ìwọ ọmọ òun kó bá mu ni, ṣùgbọ́n ó lè má mú ìtumọ̀ tọ́lọ́wọ́ bá àlékè ọlá fẹ́ lò, ó lè má padà mú jáde. Eléyìí ń tọ́ka sí pé Qur'an kò sí nǹkan kan tẹ́nìkan fẹ́ tún ṣe nínú rẹ̀, bẹ́ẹ̀ náà ni kò sì sí nǹkan kan tẹ́yàn kan fẹ́ fi kún, bẹ́ẹ̀ náà ni kò sì sí nǹkan kan tẹ́yàn kan bá fẹ́ yọ kó, nítorí pé tó bá ti yọ kó lẹ́ẹ̀kan náà, wàhálà ti dé. Jama, nínú ọ̀nà tó jẹ́ pé a máa rí ìdánilágara al-Qur'an gbà, òun náà ni pé min haythu ihtiwaihi ala afdalil qawanin. A rí pé Qur'an yìí, àwọn ètò ilé ayé tọ́lọ́run bá tò kalẹ̀ sínú rẹ̀, àwọn òfin tọ́lọ́run bá gbé kalẹ̀ sínú rẹ̀, àwọn òfin ni tó ṣe pé kò sí òfin tó bá. A rí pé tá bá ṣe constitution ìlú kan, tó bá ti ń tó nǹkan bí ọdún 10, ọdún 15, 20 ọdún, ó ti pẹ́ jù, wọ́n ti máa ní ẹ jẹ́ á yí òfin yìí po, ẹ jẹ́ á yí po, nítorí pé òfin yóò bá gbà wá mu mọ́. Kalamun qadimun la yumalu sima'uhu. Ẹ̀rí Kùránì yìí, ọ̀rọ̀ láyéláyé ni, tẹ́gbẹ́ àwọn èèyàn ti ń gbọ́ láti ìgbà tá ti ń gbọ́, kò sì ṣálétí rí. Àwọn òfin rẹ̀, fẹ́ni tó ní làákàyè dáadáa, òfin rẹ̀ ń ṣiṣẹ́ tó jẹ́ pé kò sí ìgbà kan tí ò bá mu. Ẹni pé àwọn òfin alukur'an òun náà lòfin tó dáa jù o, nítorí pé ẹni tó dáa jù ló gbé kalẹ̀, ó gbé kalẹ̀ sínú tírà tó dáa jù. Eléyìí, ìwọ náà gan alára tó bá gbé òfin kan kalẹ̀ tí ó fi rí pé òfin ni ó yóò bá àwọn ẹni àkọ́kọ́ mu, yóò bá àwọn ẹni àárín mu, àwa náà tá ń bẹ lónìí yóò bá wa mu, àwọn ẹni tí ó wà lọ́la yóò padà wá bá wọn mu. Ìwọ náà gbé kalẹ̀ kó wá ṣe 200 ọdún lásán, káwọn gbé ṣe kò nǹkan kan ò ní ṣe. Ohun tó dájú ni pé kò lè ṣe 100 ọdún. Àwọn èèyàn ti máa rí pé ah, òfin yóò bá àsìkò tiwa mu, òfin yóò bá àsìkò tiwa mu, tó sì jẹ́ pé alukur'an òfin rẹ̀ ìtì ń bẹ láti ìgbà títí ń bẹ tí ò sì ṣárí. Jama, a rí pé alukur'an nínú àwọn ọ̀rọ̀ tó mú wá fún wa, a rí pé ìdánilágara gan bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ nípa ohun tó ti ṣẹlẹ̀ lánàá, alukur'an mú wá fún wa, ló ṣàlàyé rẹ̀ fún wa ní àfọ́síwẹ́wẹ́. Báyìí ni ohun tó ṣẹlẹ̀ láàrin Adam àti Hawa, báyìí ni ohun tó ṣẹlẹ̀ ní ìgbà tí Ọlọ́run bá fẹ́ dálé ayé. Talẹ́ni náà nínú wa tó lè pa ìtàn yìí tí ó pa, tí ó dán gẹ́gẹ́ bí Kùránì ṣe pa, tí ó sì bá wọn lò gbangba náà lọ́hùn? Ẹ̀rí pé àyìnmọ́yé nǹkan lọ́lọ́run ọmọ sọ fánàbì, lọ́lọ́run tó mọ̀ sọ fún yí pé ṣó rántí ní pé níjọ́ náà lọ́hùn tí Mariam tí wọ́n fi ń múje, tó fi ń múje wípé talẹ́ni náà tí ó gba Mariam tọ́, wọn náà sáà mọ̀ pò sí ń bẹ̀ nígbà tí wọ́n ń ju gègé ìkọ̀wé wọn sínú odò. Ó sáà mọ̀ pò sí ń bẹ̀, àmọ́ àpìtàn fún rẹ, àpìtàn fún ẹni bo nínú Alukur'an. Eléyìí ìdánilágara ni. Ẹni tó bá mọ̀ tán pa bí Alukur'an kó wá pa ká gbọ́, á rí pé kò lè pa dáadáa. Bẹ́ẹ̀ náà ni á rí pé nínú rẹ̀, ní àwọn ọ̀nà tá a rí pé Qur'an ó dánmọ́rán, iṣẹ́ ìyanu ni, iṣẹ́ ìdánilágara ni. Òun náà ni pé min haythu salamatihi min at-tanaqud wal-ikhtilaf fi an-nazmi wal-uslub. A rí pé àwọn ohun tí ń bẹ ní Al-Qur'an gẹ́gẹ́ bí òfin kì í takora wọn. Kì í ṣe ń gbọ́ Ọlọ́run ó sọ̀rọ̀ kan ní Suratul Baqara nísìn, yóò wá dé ní Suratu Al-Isra, yóò wá dàrú, yóò tún sọ nǹkan míì tó yàtọ̀ sí tó sọ lọ́hùn. Àbí pé yóò dẹnu Yasin, yóò wá ní èyí tí mo sọ lọ́hùn yẹn mi sọ bẹ́ẹ̀ mọ́, báyìí ni mo tún sọ. Rárá, Ọlọ́hun yìí ṣe bẹ́ẹ̀. A rí i pé ọ̀rọ̀ Ọlọ́run ọba kan yìí takò kan. Àwọn àfáà sọ fún wa pé ẹni tí ó bá ní ọ̀rọ̀ Ọlọ́run kan takò kan kò tí ì kéwu ni, kó lọ lé kéwu, kó lọ kéwu dáadáa. Tó bá kéwu, tó farabalẹ̀ tó kéwu, yóò padà rí pé àṣẹ ọ̀rọ̀ tọ́lọ́run sọ níbi báyìí, ìtumọ̀ báyìí ló ní, èyí tó sọ níbí ìtumọ̀ báyìí ló ní. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣàìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn tí a padà máa rí tó jẹ́ pé tá bá ń wò, a máa rí pé Ọlọ́run ọba àlekè ọlá ó parí iṣẹ́ sára alukur'an, ìwé ìyanu, ìwé ìmọ̀, òun ní alukur'an. A rí pé àwọn tó pamọ́ tó yẹ pé àtẹ̀mọ̀ rárá àti mọ̀ gan lára ó lé gan, a rí pé alukur'an sọ fún wa. Talẹ́ni náà tí ó lọ wọnú sàárè, tí ó lọ wo ohun tí ń ṣẹlẹ̀ nu sàárè? Alukur'an ló wá sọ fún wa pé ìyà ń bẹ nu sàárè. Talẹ́ni náà tó lè lọ alkiyama rí tó dé tó fi sọ fún wa pé nǹkan báyìí ní ṣẹlẹ̀, ohun tí ń ṣẹlẹ̀ ń sánmà lọ́hùn, àwọn ẹni tá ní àwọn wọnú òòrùn lọ, àwọn wọnú òṣùpá lọ, wọn ò rí ohun tí ń ṣẹlẹ̀ ń sánmà. Talẹ́ni tó ròyìn ohun tí ń ṣẹlẹ̀ ń sánmà fún wa? Alukur'an lọ́lọ́run bá fi ròyìn rẹ̀ fún wa. Gbogbo eléyìí ń tọ́ka sí pé kí ni o, ohun tí a mọ̀ sí alukur'an, ìwé kan ni tó jẹ́ ìwé ìdánilágara. Jẹ́ pé àwọn ẹni tí wọ́n lọ nú sánmà tí wọ́n dé, ẹbí wọn gbé kí ní ń ṣẹlẹ̀ nú sánmà, màláíkà mélòó ní bẹ́ńbẹ́, báwo ni wọ́n ṣe ń kírun bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe ń sin Ọlọ́run bá ń bẹ́ẹ̀, wọn ò rí di nǹkan kan, nítorí pé Ọlọ́run bá ò ṣí fún wọn, Ọlọ́run bá ò fi hàn wọn nínú àwọn umuru ghaibiyya tí Kùránì wá sọ fún wa nípa rẹ̀ ni. Jama, tabawo nínú Al-Qur'an, a rí pé ọ̀nà bá ṣe ń lo ilé ayé tá ń lò wà dáadáa ń bó láti rí Al-Qur'an ni. Ìwà tí Qur'an wa kọ́ wa, a rí pé ẹnikẹ́ni nínú èèyàn kò lè gbé òfin kankan lẹ́yìn pé ìwà báyìí, ìwà báyìí, ìwà báyìí ní kẹ́ máa lò tí ó bá mú gẹ́gẹ́ bíi ti Al-Qur'an. Gbogbo àwọn tó ṣe pé bí akọ̀wé bí akọ̀wé ni wọ́n máa ń ṣe, tó yẹ gbọ́n ní àwọn gbàgbé Al-Qur'an, wọ́n á gbé òfin tí wọ́n gbé ságbólé wọn. Ohun tó dájú ní pé ibi tí wọ́n ń parí sí ni pé agbolé wọn máa ń padà dàrú yìí náà ni. Kọ́lá ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ ìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo eléyìí ta sọ yìí, jàmá, kí ni ohun ta fẹ́ gbàbẹ̀? Àfẹ́ gbé ká padà ká mọ̀ pé Qur'an ti ń bẹ lọ́wọ́ wa yìí o, ìwé ni tí ìwé kan ò bá. Qur'an ti ń bẹ lọ́wọ́ wa yìí, ìwé ni tó ṣe pé èmi àti yín a gbọ́dọ̀ padà síbẹ̀, ká máa lò nínú ilé ayé wa, ká máa lò fi tí ń bẹ nínú rẹ̀, kí ohun tí ń bẹ nínú rẹ̀ kó má ṣàlójú wa, ká máa wá nǹkan kan lọ bìkan máa. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe ìgbàfẹ́ ní kọ̀ọ̀kan wa. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ ẹni tí ń náwó lọ́sàn-án, tí wọ́n ná àlàáfíà, tí wọ́n ná làákàyè lápapọ̀ wọn, a kí wọn o. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀, kó má ṣe bá wa dúró tì wọ́n. Gbogbo àwọn àfáà wa náà tó ṣe pé àwọn náà ń débí láti wá fún wa lọ́rọ̀ Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run má dà lámọ́ òrì wọn rú o, Ọlọ́run má fìtínà wa, Ọlọ́run má dà wá láàmú, Ọlọ́run má ní wá lára. Díẹ̀ tí a sọ fúnra wa lónìí, Ọlọ́run má ṣe jẹ́ ó wúlò fún wa nílé ayé wa, Ọlọ́run má ṣe jẹ́ ó wúlò fún wa tó bá di jẹ́ gbọdọ̀ kìyàmá wa.
Ọlọ́run jẹ́ àwa rẹ̀sán rẹ̀ gbà tó bá di jẹ́ òbí kìyàmà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.